Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ gbẹmí sáyà, gbèdé gbẹmí sáyà. Ọmọ gbẹmí sáyà, gbèdé gbẹmí sáyà. Bàbá tó bí mi lọ́mọ, kò bàbá sọ mí lọ́kù. Ìlú adé tó ní gbẹ̀mí lọ́kù. I love your uncle, your uncle dey for your village. Go take your back to make me better. Sell. I might be 40 something, I might be 50 something. In my heart, every something. Lágbà wo tí kú mi ṣe bọ́fẹ̀ ló wà níbẹ̀. Ìyẹn ló fi máa gbà pé bàbá lè bàbá jẹ́. I might be 30 something, I might be 40 something. In my heart, every something. Don't look at my belly, oh, is a sign of good living. So you will not say Baba Nata. Ọmọ anything for me, ṣé o gbọ́? Fine baby, anything for Lágbájá.
Lágbájá, nothing for you.
Kí ni mo ṣe fún ẹ? Anything for me, anything at all.
Lágbájá, nothing for you.
Hey, Nancy, anything for me. Hey, ṣo.
Lágbájá, nothing for you.
Àní kí ìtọ́jú ẹ, kó má lọ ṣìbà lásán lásán.
Lágbájá, nothing for you.
Àwọn àti àti parara papara pira, parara papara pira, parara, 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 parara papara pira. Èyí wà ní yóò sì kọ́. Tell me anything you want me to do for you, baby, and I will do for you right away. Tell me what will make you happy, and I will do for you. Bàbá jẹ́ ṣe mi léṣe, Mẹ́ta mẹ́ta làtẹ̀wọ́ ìyèrè o. Mẹ́ta làtẹ̀wọ́ ìyèrè. Mẹ́ta làtẹ̀wọ́ ìyèrè. Mẹ́ta làtẹ̀wọ́ ìyèrè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.